Àyà yóò pa àwọn àlejò, wọ́n á fi ìbẹ̀rù bojo sá jáde níbi kọ́lọ́fín wọn.
Má dára rẹ láàmú. Èmi ni àlejò tó ń sọ. Èmi náà ni òun nílẹ̀ tí ń dẹ́rù bàlejò. Ojú kan ìkà, ojú kan àánú. Èmi ẹ̀rù jẹ̀jẹ̀ tí ikú kan ò lè pa.
Àṣẹ iná Ọlọ́run lèmi náà. Ọwọ́ ọ̀tún ìṣẹ̀dá àkọ́kọ́ tí ń gbé ikú mì. Aládé aláṣẹ lórí ikú. Àpáta ayérayé tí ẹni òkùnkùn ò lè mú. Wá wojú mi dáadáa o. Èmi ni iná ìjì afẹ́fẹ́ Olódùmarè tí ọmọ aráyé kan ò lè bomi pa.
Káàbọ̀ sílé mi, òkùnkùn bírímù bírímù. Ẹni bá fẹ́ rí ojú ìkà mi, á gbé òòṣà àjòjì sórí láti gbógun ti àwọn òrìṣà àtùpà ayé bírímù bírímù. Èyí tí o bá fẹ́ ni kò.
A ti kọ́ wípé èmi kò gbọdọ̀ forí balẹ̀ fún ọlọ́run mìíràn tàbí òrìṣà kankan.
Èmi ò wá bá ẹ jà. Mo wá jẹ́ kó yé ẹ wípé oúnjẹ rẹ ti délẹ̀.
Èmi ò kí ń jẹ oúnjẹ ayé kankan. Oúnjẹ ọ̀run lèmi ń jẹ.
Èmi òkùnkùn bírímù bírímù.
Tòró ń la fi jọba.